Onílé ni kò ní gbà fún, àgbàrá òjò kò lóun onílé wó. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn àwọn wèrè ni. Àwọn ojúlówó wèrè, àwọn ni wọ́n kóra wọn jọ sínú ẹ̀sìn Ìsìláàmù o. Agbo àwọn alárùn ọpọlọ ní agbo àwọn ẹlẹ́sìn ìmàle. Ọ̀rọ̀ gidi kan kò sí lẹ́nu ìbọn àfi gbàùgbàù o. Èéṣe tó jẹ́ wípé kí ni kí ẹ kàn máa wá àwọn èèyàn wa sóko ìparun lẹ́yìn àáfàá yàn láàyò o. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn òfò tó jẹ́ wípé gbogbo ibi tí aráyé bá dojúkọ, ẹ̀yìn làwọn máa kọjú sí o. Tí gbogbo ayé bá ń fi ẹsẹ̀ rìn, ẹ̀sìn ìmàle á sọ wípé àrọ́ọ̀mù ni, wípé kí ni orí ni kẹ́yìn fi máa rìn o, kẹ́ lè dá yàtọ̀. Tí gbogbo ayé bá ń jókòó, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Ìsìláàmù o, á sọ wípé kí ni ṣe rí ìjókòó tí ẹ rí yẹn, ara irinṣẹ́ ṣèitọ́nù ni, wípé àrọ́ọ̀mù ni. Mùsùlùmí ó gbọ́dọ̀ kú sórí ìdúró ni. Ìyẹn ni Allah fi máa mọ̀ wípé kí ni onígbàgbọ́ òdodo pàtàkì ni ẹ́ o. Tí gbogbo ayé bá ń jẹun, àwọn ẹlẹ́sìn ìmàle, ìyẹn àwọn mùsùlùmí, àwọn ọlọ́pọlọ lílọ́, àwọn ọlọ́pọlọ yíyòrò, àwọn alárùn ọpọlọ, wọ́n sọ wípé oúnjẹ jíjẹ jẹ ní gbogbo ìgbà ara irinṣẹ́ ṣèitọ́nù ni, wípé Allah ò fẹ́. Àrùwẹ̀, àrùwẹ̀, àrùwẹ̀ ló tọ́ sí àwọn mùsùlùmí, àrùwẹ̀ ló tọ́ sí àwọn onígbàgbọ́ òdodo. Tí gbogbo ayé bá ń dunnú, ẹ̀sìn ìmàle á sọ fún ẹ wípé kí èèyàn máa dunnú kò dáa, nítorí pé kí ni bí wọ́n ṣe ń dunnú yẹn, inú àwọn kan wọ́n wà níbì kan tínú wọn ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Bí wọ́n ṣe ń dunnú yẹn, ìṣe ló dàbí ẹni pé òun yọ̀ wọ́n ni, òun yọ̀ wọ́n ni, òun yọ̀ wọ́n ni. Ẹ̀sìn ìmàle á sọ fún ẹ wípé ìdùnnú ò dáa, àrọ́ọ̀mù ni. Inú ìbànújẹ́ ni kí o máa wà ní gbogbo ìgbà o, nítorí pé kí ni onígbàgbọ́ òdodo ní ẹ̀ tọkàntọkàn táratára. Tí gbogbo ayé tó bá ń fi ètò tó ń fi ètò sọ́mọ bíbí torí òṣì, kí wọ́n lè bá a rówó, kí apá wọn lè bá a ká iye ọmọ tí wọ́n fẹ́ bí o, ẹ̀sìn ìmàle á sọ fún ẹ wípé àrọ́ọ̀mù leléyìí, wípé kí ni o ò paná adẹ́bọrẹ́. Báwo lo ṣe máa gbé súnà Muhammadu ga nígbà tó bá bí iye ọmọ tí ipá ẹ ká o, wípé Allah ló ń ṣe ohun tí ẹyẹ ń jẹ lójú ọ̀run, Allah ló ń ṣe ohun tí ẹranko ń jẹ nínú igbó, Allah ló ń ṣe ohun tí ẹnìkan ò lérò, wípé kí ni ẹ gbọ́dọ̀ máa pamọ́lẹ̀ bí eku ẹdá láti paná adẹ́bọrẹ́, láti gbé súnà Muhammadu ga. Islam máa sọ fún ọ wípé àrọ́ọ̀mù ni ètò fífètò sọ́mọ bíbí o. Ara òpó ẹ̀sìn ìmàle ni kí o máa pa ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ sílẹ̀ láti gbé iṣẹ́ Muhammadu ga kí ẹ lè paná adẹ́bọrẹ́. Tí gbogbo ayé bá ń lọ Amẹ́ríkà o, tó ń lọ London o, tó ń lọ Spain, Paris, tí gbogbo ayé bá ń jápa lọ àwọn ìlú tó nítumọ̀ o, àwọn ìlú tó dáa, àwọn olórí burúkú ẹni òfò, àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ní àrọ́ọ̀mù ni, wípé ìlú kèfèrí ni àwọn ìlú wọ̀nyí, wípé ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ ń bẹ̀ o, ẹlẹ́dẹ̀ jíjẹ ọ̀tá Allah ló ń jẹ ẹlẹ́dẹ̀ o. Látàrí ìdí èyí, kẹ máa lọ Yúróòpù, UK, Amẹ́ríkà nǹkan kan, wípé àrọ́ọ̀mù ni, wípé ìlú tó dáa jù láyé tí mùsùlùmí lè lọ tó ti máa rí ẹ̀sìn ìmàle ṣe dáadáa ní kó máa lọ sí Afghanistan o, Palestine, Somalia, Libya, Iraq, Syria, Sudan, Saudi, Senegal. Àwọn ìlú wọ̀nyí òun ló máa tẹ́ Allah lọ́rùn o. Àwọn ìlú tó jẹ́ ìlú mùsùlùmí níwọ̀n wọ̀nyí pé àwọn eléyìí ní kẹ́ máa lọ. Wọ́n sọ pé àwọn ìlú eléyìí ló dáa nítorí pé ìlú Allah nìyẹn. Gbogbo nǹkan tí civilization mú wá ní ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Islam ló takò, torí pé Allah o àti Muhammadu, ẹni òfò àti ajogun òfò làwọn méjèèjì o. Ìlọsẹ́yìn, ìlọsẹ́yìn, ìlọsẹ́yìn ní tiwọn, wọn kì í gbèrò ìlọsíwájú fún ẹnì kankan. Wọn ò níbì kan tí wọ́n ń lọ, wọ́n tún máa dá ìwọ tó níbi tó ń lọ, wọ́n ó tún dá ẹ dúró. Ẹ̀sìn ìfanisẹ́yìn ni ẹ̀sìn ìmàle. Tí gbogbo ayé bá ń wọṣọ tó dáa, sẹ̀rútì sẹ̀rútì, tí wọ́n ń wọ bàtà tó dáa, Balenciaga o, tí wọ́n ń tẹ iṣó tó dáa sára, ìyẹn perfume, tó ń tẹ Chanel, Hugo Boss, Oud, tí gbogbo ayé bá ń lo kájọ́ tó dáa, ìyẹn aago ọwọ́ o, bírú Patek Philippe, Rolex, àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n máa kéyín sókè bí eyín àwàwà ní wípé kí ni ṣé o fẹ́ máa wo ọjọ́ gbèdé àlìkìyámọ̀ látayé ni, wípé báwo ni ìwọ ṣe máa ná adúrú owó yẹn kó fi kókó sórí aago olówó iyebíye, wípé.
Owó yẹn, mọ́ṣáláṣí 5,000 ló yẹ kó fi kọ́ o. Kò rán àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún èèyàn lọ sí Mọ́kà o. Àwọn olè, àwọn ẹni òfò, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn ni wọ́n máa sọ pé ibi tí olóhùn gbé sí kò dáa, bí olówó ṣe náwó ẹ̀, wọ́n á ní kò dáa. Obìnrin tó lo iṣó tó dáa sára, tó tẹ pẹ̀fíùmù gidi sára, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ẹni òfò, wọ́n kìyìn sókè wípé kí ni, báwo ni obìnrin ṣe máa máa wọ designer o? Àrọ́ọ̀mù ni obìnrin ṣe máa máa tẹ pẹ̀fíùmù designer sára, àrọ́ọ̀mù ni, Allah ò fẹ́. Ṣẹ̀ríà Islam ó lòdì sí. Ìyá ńlá àwọn Aisha, àkísà ló wọ̀ kù. Èyí náà ẹ gbọ́dọ̀ kù sórí àkísà wíwọ̀ ni. Àwọn obìnrin yín nínú ẹ̀sìn ìmàle, wọ́n gbọ́dọ̀ kọ́ṣe Aisha ní ìyá ńlá wọn tó kú sórí àkísà wíwọ̀. Àwọn obìnrin mùsùlùmí, àwọn náà wọ́n gbọ́dọ̀ kú sórí àkísà wíwọ̀ ni. Ìyẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ di onígbàgbọ́ òdodo. Kò ṣáà wà nínú òṣì yẹn, ìyẹn ní gbogbo ìgbàgbọ́ wọn lórí òdodo tí wọ́n ń sọ. Tó bá ra èso tó dáa, ìyẹn cologne o, fragrance perfume tó dáa fún ìyàwó tiẹ̀, tó tẹ̀ sára, àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n máa kéyín sókè bí eyín àwàwà ní wípé àrọ́ọ̀mù ni. Inú ń bí Allah bẹ́ẹ̀ yẹn, orí ń ta Allah lórí àga àlẹ́ àràṣì tó wà yẹn kó ti fẹ́ jábọ́ o. Inú Allah ò dùn, iná àwọn màlẹ́kà ò dùn bákan. Báwo ni wàá ṣe Allah ìyàwó tiẹ̀ kó lọ máa lo iṣó tó dáa sára? Tó bá wá béèrè lọ́wọ́ àwọn aṣèrè wọ̀nyí, àwọn ẹni òfò, àwọn aláyé bàjẹ́ wọ̀nyí pé kí ni àrọ́ọ̀mù nínú wípé kí ni ìyàwó tiẹ̀ ó lo perfume, wá nìyẹn, ó máa máa fà kó máa gé ní attention látọ̀dọ̀ àwọn ọkùnrin níta. Ẹ̀rí ọ̀rọ̀ wèrè kò tán lẹ́nu wọn, ìrònú wèrè kò tán lórí wọn rí, làákàyè wèrè kò jìnnà sí wọn. Tíyàwó tèmi tó bá tẹ fragrance tó dá sára tí àwọn ọkùnrin wò ń ta, kí ni ìyẹn ló ṣe wá jẹ́ problem Allah àti Muhammadu àtẹ̀sìn ìmàle, tó wá jẹ́ pé àwọn ló wà lo paracetamol lórí ẹ̀fọ́rí ẹlẹ́fọ́rí? Ayé àwọn ẹlẹ́sìn ìmàle, ayé òfò ni. Gbogbo ayé wọ́n ń fẹ́ àwọn ojúlówó obìnrin tó kàwé. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí, wọ́n sọ wípé ìwé ò dáa fóbìnrin, wípé àrọ́ọ̀mù ni. Ó máa jẹ́ kí obìnrin kó mọ ẹ̀tọ́ ẹ̀ jù o, ó máa jẹ́ kí obìnrin kó lajú jù o, ó máa jẹ́ kí obìnrin já, kò ní jẹ́ kí ẹnu ká obìnrin. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ wèrè lẹ́nu ẹyẹ, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ gbàùgbàù kò tán lẹ́nu ìbọn, ọ̀rọ̀ síwọ̀n ènìyàn kò tán lẹ́nu wọn. Àwọn ọ̀rọ̀ má ṣàǹfààní, ọ̀rọ̀ ọlọ́dẹ orí, ẹnu wọn lẹ ti máa máa bá, torí pé aláyé bàjẹ́ ní gbogbo wọn. Ẹni tó bá ti ń ṣẹ̀sìn ìmàle, aláyé bàjẹ́ ni. Kí wọ́n ṣáà máa rùn pàṣá, ìyẹn ni wọ́n like o. Nǹkan rere kò wọ́n rí. Ìmàle o gbọ́dọ̀ jẹ́ kó ba ìrònú tiẹ̀ jẹ́ débi wípé kí ni kó má mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì o. Kó wá jẹ́ wípé àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn àáfàá òfò wọ̀nyí, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa júwe ọwọ́ ọ̀tún fún ẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa júwe ọwọ́ òsì fún ẹ. Ìyẹn ni wọ́n fẹ́ ṣe fún wa nílẹ̀ káàárọ̀ ojíire. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah ni wọ́n mú sẹ́nu. Ìdí nìyẹn táwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní pààyàn-pààyàn, tí wọ́n bá ti jí àwọn èèyàn gbé, Allahu Akbar náà máa pariwo kiri. Tọ́n bá dúnbò ẹran, ìdí nìyẹn wọ́n máa pe orúkọ Allah sí. Tọ́n bá ń dúnbò èèyàn náà, orúkọ Allah ni wọ́n máa pè ó. Tí wọ́n bá ń kógun jàlú kan, orúkọ Allah ni wọ́n máa pè ó. Gbogbo nǹkan bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀, orúkọ Allah lẹ máa máa bá ń bẹ̀ o. Ìdí nìyẹn tẹ́ bá ka Quran látòkè délẹ̀, ẹ pa wọ́n, ẹ lé wọn pa, ẹ ṣá wọn pa, ẹ gún wọn lọ́rùn, ẹ gún wọn nídìí, ẹ já iṣan ẹsẹ̀ wọn, ẹ já iṣan ọrùn wọn, ẹ gé gbogbo ọmọ ọ̀ka wọn, ẹ pa wọ́n nípa sípayọ, kẹ gé wọn nípa sípayọ, ẹ gbé ọ̀bẹ lé wọn lọ́rùn. Ìfòòró, ìfòòró, ìfòòró le ju pípa lọ. Allah tó ká àwọn ẹlẹ́sìn ìmàle bọ́n ṣe máa fòòró ẹ̀mí àwọn tí ò bá nígbàgbọ́ nínú Allah o. Gbogbo tó wà nínú Kùránì lélẹ́yìí, yẹn ló gbé wá sórí ilẹ̀ wa. Ẹ̀sìn ìmàle ogun ni wọ́n fẹ́ fi jà wá lógun ni. Ẹ̀sìn ìmàle tí wọlé sí wa lára nílẹ̀ káàárọ̀ ojíire. Àwọn Fúlàní ló gbé wá. Àwọn àáfàá tẹ́rí tó wà láàárín ìlú yẹn tó ń ṣiṣẹ́ àáfàá o, Fúlàní ni gbogbo wọn. Àwọn Fúlàní tó ń jí wa gbé, àwọn yẹn wọ́n wà nínú igbó o. Àwọn àáfàá tó wà láàárín ìlú, àwọn ni wọ́n mú páàsì wa lẹ̀ fáwọn Fúlàní tó wà nínú igbó. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti lè gbalẹ̀ wa náà ni. Torí ẹ̀ ni mo ṣe máa ń pariwo pé kí Yorùbá fura. Àwọn Fúlàní tó wà láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, òótọ́ ni. Wọ́n ti ń mú níṣẹ́ ṣe bọ̀ láti Kwara o. Gbogbo ìgbà ni wọ́n ń pa àwọn èèyàn bí ẹran. Tá bá dẹ̀ pa àwọn èèyàn wọ̀nyí, orúkọ Allah ni wọ́n máa pariwo. Jihad ti bẹ̀rẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire.
Gbogbo àwọn Fúlàní tẹ́ bá rí lágbègbè yín, ẹ máa lé wọn pa. Àwọn tẹ́ bá lè ṣọ́pa lóru, ẹ pa ogun dànù, kẹ́ lọ dà wọ́n sódò, kẹ́ dà wọ́n sínú gbòǹbì kan. Èyí tọ́wọ́ yín bá ti tẹ̀ náà, àwọn Fúlàní yẹn, ẹ ṣe kínní yẹn fún wọn. Ẹ má wọlé ṣe fídíò kárí, ẹ máa delete wọn dànù. Tẹ́ bá bá wọn lọ́nà odò, ẹ delete wọn. Bẹ́ bá wọn láàárín ìlú, ẹ delete wọn. Bẹ́ bá wọn ní inú igbó, kí ló ń ṣe nínú igbó? Kí ló ń wá nínú igbó? Ìwà burúkú ló ń wù nínú igbó tó wà yẹn, ẹ máa delete wọn. Ojú àánú ti fọ́, tìkà lókù, tìkà lókù. Wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. Ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ọmọ akínní wa ò gbọ́dọ̀ sójú ìwòsàn. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ni. Ó ti padà di woro sí woro. Ẹ jẹ́ ká máa lọ dira. Ẹ lọ máa ra bọ́n, ẹ máa ra ọfà, ẹ máa gbé àwọn igi ẹlẹ́nu ṣóńṣó tó ṣe ń yọ ìfun àwọn Fúlàní òfò wọ̀nyí dànù. Ẹ lọ máa ra àwọn àáké kéékèèké àtàwọn àáké ńlá yẹn. Ẹ máa ra àwọn idà, ẹ máa ra àwọn àdá UTC yẹn, kẹ́ máa pọ́n wọn kalẹ̀. Àwọn àdá mákẹ́jẹ̀, ẹ lọ máa rẹ gbogbo wọn. Rògá, àlùwò, àlùkì, àlùdátọ́, àlùsínwín, àlùkùdànù, àwọn òǹdè ìgbàdí nǹkan kan, ẹ lọ máa sín gbogbo ọ̀rọ̀ ọwọ́ yín o. Ẹ máa jẹ jíjẹ, ẹ máa mu mímu, ẹ máa lá lílá, ẹ máa wẹ̀ wíwẹ̀ o. Ó ti padà di woro sí woro. Òjijì òjijì tẹ́ ń wò yẹn, ara àjà ni. Ẹni ìjà ò bá bá òun ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ìjà ti wọlé dé nísẹ̀yìn kó tó di pé ó fẹ́ jújù báyìí lọ. Ẹ jẹ́ ká tètè kápá wọn. Ilẹ̀ wa ni wọ́n fẹ́ gbà o. Tí àwọn ẹlẹ́sìn ìmàle tó bá lágbára ni wọ́n máa ṣe sọ́jì fún àwọn èèyàn láti kó ọpọlọ wọn kúrò, kí wọ́n wá kó sọ́dọ̀ sí kí gbogbo wa ká lè wá dìdàkudà bákan bákan. Níbi tí àwọn olóríire èèyàn tó bá ti ń gbé nǹkan re ṣe, kí ìwọ kó lọ máa gbó bí ajá ń bẹ̀, torí pé kí ni? Mùsùlùmí òdodo ni ìwọ. Ìwọ ni ọmọ ogun àhálà àti Muhammadu. Dìgbòlugi èèyàn ní 2025 ṣẹ́, dìgbòlugi èèyàn, wèrè èèyàn, aláàrùn ọpọlọ èèyàn, ẹni tí ọpọlọ tiẹ̀ ti bàjẹ́, òun ló identify gẹ́gẹ́ bí mùsùlùmí o ní 2025 tá a wà yìí o. Ẹni tẹ́ bá ti rí tó ti pera ẹ̀ ní mùsùlùmí ní 2025 yìí, pẹ̀lú bí ojú ṣe là tó yìí, ẹ tètè ya jìnnà sí, torí pé wèrè èèyàn nìyẹn. Àwọn aláwòkù èèyàn, àní àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn Islam o. Ẹ tẹ́ bá ti rí ní 2025 yìí tó ti pera ẹ̀ ní mùsùlùmí, tó jẹ́ ọkùnrin ni, àwọn wọ̀nyí ni wọ́n yan ọmọ kékeré láàyò láti máa dó kiri. Tí ọwọ́ tiẹ̀ tó bá tẹ ọwọ́ ọmọ tiẹ̀, ọmọdé, ọmọbìnrin, ọmọ 4 years, ọmọ ọdún 5, 6 yẹn tó ń jọ ẹ́ lójú yẹn, ọmọ tí ìwọ lè yọ ojú tiẹ̀ lé lọ́wọ́, ọmọ tí ìwọ tó lè gbẹ̀mí ara tiẹ̀ láti dáàbò bo ẹ̀mí tiẹ̀ o. Àáfàá tó pé ẹ̀ ní mùsùlùmí yẹn, àwọn ọmọ kéékèèké òun ni wọ́n yàn láàyò o. Á fi ẹpọ̀n, á fi fa gbogbo òbú ọmọ tiẹ̀ ya pẹ́rẹpẹ́rẹ. Ẹ̀rù gan bá ẹ̀rù á bá ẹ̀, ẹ̀rù á bá ẹ̀. Tẹ́ bá ti rí tó ti jẹ́ ọkùnrin, ẹ má jẹ́ kí ọmọ yín obìnrin, ẹ má wulẹ̀ jẹ́ kó máa bá wọn ṣe, ẹ má jẹ́ kó máa kí wọn, ẹ má jẹ́ kó mojú wọn, ẹ má jẹ́ kó bá wọn ṣeré kan, ẹ má jẹ́ kó nice irọ́ kan, kó lọ nice sáwọn ọmọ tiẹ̀ ńlé, kó má nice sọmọ ẹ, kó má nice sọmọ ẹ, kó má bọ́ ọmọ ẹ ṣeré. Àwọn ẹlẹ́sìn yìí máa lé ọmọ kéékèèké làwọn máa ń yàn láàyò láti máa dó, gẹ́gẹ́ bí òjíṣẹ́ wọn ṣe ṣe níjọ́ kínní àná o. Àwọn ẹlẹ́sìn máa lé, aláàrùn ọpọlọ ni wọ́n, wèrè ni wọ́n o. Má jẹ́ kí wọ́n wà ní sákàání àwọn obìnrin yín o. Látọmọ oṣù 6, ẹ má gbọmọ lé wọn lọ́wọ́. Kódà àwọn ìyàwó wọn, ẹ má gbọmọ, ẹ má fọmọ ṣọ́ wọn, nítorí pé kí ni? Àtọkọ àtìyàwó, olórí burúkú kan náà ni gbogbo wọn. Tẹ bá ti rí tó ti jẹ́ àáfàá o, tó ti jẹ́ ẹlẹ́sìn ìmàle, ẹ kó àwọn ọmọ yín bìnrin jìnnà sí wọn, torí pé kí ni? Yóò padà máa yọ wọn dóni, yóò padà máa fà wọn lóbò ya, torí pé kí ni? Àwọn wèrè èèyàn, àwọn olórí burúkú èèyàn, àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn Ìsìláàmù. Ẹni tẹ bá ti rí tó ti jẹ́ wípé kí ni, ṣòkòtò tiẹ̀ kò balẹ̀, ó ń bálẹ̀ jà ni, tó ti wọ sálúbàtà àwọn sàábẹ̀ irọ́ kan, tó ti ṣe rùngbọ̀n yẹ́wúkẹ́ bí akọ òbúkọ kan, ẹ má wulẹ̀ bá sọ nǹkan kan, ẹ má bá ṣe méní, ẹ má ṣe méjì o, ẹ kàn jìnnà sí, ẹ yàgò fún, torí pé ìrònú wèrè, ìrònú olórí burúkú èèyàn ló ti kó sórí o. Ìwà wèrè lẹ máa padà bá lọ́wọ́ ẹ o. Ìṣe ọ̀sìnwó ènìyàn lẹ máa padà bá ní odò okun ẹ o. Àwọn ọmọ àlá nìyẹn, àwọn ẹrú Lárúbáwá pàtàkì nìyẹn, àwọn ẹni òfò, àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn Ìsìláàmù o. Ẹni tẹ́ bá ti dé ìsọ̀ tiẹ̀ tẹ́ fẹ́ rajà lọ́wọ́ ẹ o, tó ti jẹ́ wípé kí ni, níṣẹ́ ló fi ọjà tó ń tà á lẹ̀ o. Ẹ wá yọjú wọnú sọ tiẹ̀, ẹ ṣàkàn bá nínú igun ṣọ́ọ̀bù ńbì kan tó ti ń ga bọ̀rọ̀ sókè, tó ti ń dojú bolẹ̀ o, tó lóun kírun fún àlá o. Ẹ má wulẹ̀ tí ẹ rọsẹ̀, ẹ má ṣe méjì, ẹ má ṣe méjì, ẹ má bá sọ nǹkan kan, ẹ má dúró dè. Move to the next shop, kó lọ ra ọjà tó fẹ́ rà lọ́dọ̀ àwọn yẹn, àwọn tó ní ìtumọ̀ o.
Nígbà tí ebi tó bá fẹ́ fọ́ ojú wèrè dànù, á mọ̀ wípé iṣẹ́ lóògùn iṣẹ́ o. Ó wá ń kírun lẹ́nu iṣẹ́, imagine, ṣé kì í ṣe wèrè nìyẹn? Ṣé ìrun ló máa bá san rent ẹ̀ ní? Àwọn ojúlówó wèrè ènìyàn nìyẹn, àwọn wèrè èèyàn. Àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn Ìsìláàmù o. Ìyàwó àáfàá mélòó lẹ rí tó níṣẹ́ lọ́wọ́ o? Ìyàwó àáfàá mélòó ló ń ṣiṣẹ́ tíṣà o? Ìyàwó àáfàá mélòó ni nọ́ọ̀sì? Ìyàwó àáfàá mélòó ni dókítà o? Ìyàwó àáfàá mélòó ni ẹnjìníà? Ìyàwó àáfàá mélòó ni pilot o? Ìyàwó àáfàá mélòó ni managing director o? Ìyàwó àáfàá mélòó ni banker o? Ìyàwó àáfàá mélòó ló ń ta aṣọ lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà o, àbí Gbági nìbàdàn? Ìyàwó àáfàá mélòó lẹ bá ní ìdí òṣèlú o? Ṣé kò yẹ kó ti máa yé yín wípé ẹ̀sìn amúnisìn, ẹ̀sìn àwọn olórí burúkú ní ẹ̀sìn ìmàle ni, ẹ̀sìn tí ò kí ń jẹ́ kóbìnrin ṣoríire? Ẹ jẹ́ kí gbogbo wa náà kájọ máa wòye sí àwọn ará bí yìí. Wèrè ni wọ́n o, ẹ̀sìn òfò ni wọ́n gbé dání o. Wọ́n fẹ́ wá ba ilẹ̀ wa jẹ́ ni. Àwọn olórí burúkú èèyàn, àwọn ni wọ́n ń ṣẹ̀sìn Ìsìláàmù o. Gbogbo ayé ń bímọ, wọ́n ń tọ́jú ọmọ, wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n ń kọ́ ọmọ níwà o, wọ́n ń prepare àwọn ọmọ wọn fún ipò aṣíwájú lọ́la. Àmọ́ àwọn àáfàá tí wọ́n ń kọ́, kí ni tó ń ṣe? Wọ́n ń kọ́ àwọn ọmọ tí wọ́n dà ó di wìtì nílé kéwu wípé kí ni kí wọ́n lọ kọ́ bí Allah ṣe pa wọ́n láṣẹ láti máa pààyàn láti lè rí àlùjánnà wọ̀ níbi tí wọ́n ti máa lọ dó 72 virgins o. Wọ́n kó wọn dà sí ilé kéwú kí wọ́n lọ máa kọ́ bí wọ́n ṣe máa máa sin òkú, bí wọ́n ṣe máa máa yìnbọn. Wọ́n lọ da àwọn ọmọ sílé kéwú kí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe máa máa di akéwú tọrọ jẹ lọ́la, bí wọ́n ṣe máa di tọ́ọ̀gì ńlá lọ́la. Wọ́n lọ da àwọn ọmọ sílé kéwú kí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe máa máa dìdàkudà lọ́la tí wọ́n ní bẹ́gbẹ́ pé òun ni wọ́n lọ kí wọn kó wọn sílé kéwú fún un. By the time tí ọmọ tó lọ léèwé àbí ọmọ tó kọ́ṣẹ́ tó ti di ọ̀gá lọ́la, ọmọ tiẹ̀ yóò wá máa wọ àkísà káàkiri, yóò wá máa pe rẹ̀ ní àáfàá o, tí ó máa gbé igbá bára káàkiri, igbá fáin bára. Ọmọ tiẹ̀ yóò ti wá dàgbà dáadáa nínú iṣẹ́ àkàlàmàgbò jòkújòkú, nínú iṣẹ́ agbọ́tikúyọ̀ o. Ìgbà òkú nínú àwọn ẹlẹ́sìn ìmàle máa ń dùn, ìgbà òkú nínú àwọn àáfàá máa ń dùn, nítorí pé arókúyọ̀ ni wọ́n, agbọ́tikúyọ̀ ni wọ́n. Ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣe obìnrin fẹ́ o, ẹ má lọ fẹ́ ọmọ nílé àwọn ẹlẹ́sìn ìmàle, inú wọn ò dáa. Oró inú wọn ó ju ti asín lọ, oró inú wọn ó ju ti ejò lọ. Ẹ̀yin obìnrin, ọjọ́ ọ̀la yín ó wà lọ́wọ́ yín o, ó wà lọ́wọ́ irú ọkùnrin tó bá gbé yín sílé gẹ́gẹ́ bí aya. Ọkùnrin ẹlẹ́sìn ìmàle kò ní ìrònú kankan ju ìrònú mẹ́rin tí mo fẹ́ dárúkọ yìí lọ. Ìrònú àkọ́kọ́ àwọn ọkùnrin ẹlẹ́sìn ìmàle ní dobodobodobodobo. Á fẹ́ fi dídó, á fẹ́ do ẹ̀pà, á fẹ́ fa gbogbo ẹ̀yà wọn mọ̀ ju òbò dídó lọ nígbà tí wọn ò lóko obì, tí wọn ò lóko kòkó o. Monday to Sunday, ilé ni wọ́n máa wà o, àyàfi ìgbà tí wọ́n bá rí òkú tí wọ́n fẹ́ lọ sin. Ìrònú àwọn mùsùlùmí ẹlẹ́ẹ̀kejì ni kí wọ́n bímọ. Ẹ̀kẹta, ìrun kíkí ni ìrònú wọn. Ẹ̀kẹrin, kó kú. Life cycle àwọn ẹlẹ́sìn ìmàle ni mo ti bá yín break down yẹn. Ṣé àwọn tí wọ́n ń sọ pé ayé lọjà, ọ̀run nílé àwọn, wípé àwọn wáyé wá ṣẹrú Allah ni àti Muhammadu káwọn lè rí àlùjọ́nà jẹ lọ́jọ́ gbèdàlẹ̀ kíámọ̀ wọn náà kàn imagine kí lọ́ọ́ lọ ń ṣe lálùjọ́nà yẹn. Wọ́n lọ máa mẹ́mu, wọ́n máa mu ọtí, wọ́n máa lá oyin, wọ́n máa jẹ ẹyẹ ní gbogbo ẹran tí wọ́n máa jẹ, wọ́n máa wẹ̀ lódò, odò tó ń ṣàn o, wọ́n dẹ̀ máa dó 72 virgins, 72 virgins to a man. Àwọn tí àwọn ọkùnrin mùsùlùmí lọ ṣe ní inú àlùjọ́nà nìyẹn tí Allah fi pa wá láṣẹ tá gbọ́dọ̀ tẹ̀lé. Àṣẹ wo ni ká máa pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n sójú ọ̀nà Allah o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní Palestine o, Sudan, Iraq, Iran, Afghanistan, Syria? Àwọn wọ̀nyí tí wọ́n fẹ̀mí ara wọn jagun sójú ọ̀nà Allah yẹn, àwọn èrè wọn lálùjọ náà mo ti kà síwájú lẹ́ẹ̀kan. Ẹjọ́ ní 2025, kéèyàn máa nígbàgbọ́ nínú 72 virgins kan lọ́run, odò tó ń ṣàn kan lọ́run. Allah sọ fún wọn pé kán má jẹ ẹlẹ́dẹ̀ láyé, àmọ́ wọ́n lọ jẹ ẹlẹ́dẹ̀ nínú àlùjọ náà o. Allah sọ fún wọn wípé kán má mutí láyé, àmọ́ wọ́n lọ mu àwọn tí ẹlẹ́rìndòdò nínú àlùjọ náà o. Allah sọ fún wọn wípé kán fọkàn balẹ̀, òun ti pèsè àwọn obìnrin tó dáa, tó dùn wò, àwọn obìnrin ọlọ́múrọ̀rọ̀ ọlọ́múrọ̀rọ̀, àwọn obìnrin ọlọ́múrọ̀rọ̀ 72, òun ti provide ẹ̀ fún ọkùnrin kankan. Virgin dẹ̀ ló máa jẹ́ níbi tí àwọn ọmọ Chinese tí wọ́n ti ń ṣe ohun mèremère lọ́wọ́lọ́wọ́ yìí, táwọn ọmọ Japanese náà tí wọ́n ń ṣe nǹkan ìgbàlódé nílùú tiwọn, táwọn ọmọ Amẹ́ríkà tí wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe nǹkan, àwọn ọmọ Britain náà táwọn náà ń ṣe nǹkan tó nítumọ̀ nínú ayé o.
Ni àwọn kan nígbàgbọ́ wípé kí ni ilé ayé yìí, ilé ayé asán ni, ayé lọjà, ọ̀run nílé, wípé àwáyé wá sìn Allah ni. Ṣé wọ́n nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ wípé wèrè ló ń ṣe ẹ̀sìn ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ẹ̀sìn ìsìláàmù, àwọn olórí burúkú èèyàn ni wọ́n ń ṣe ẹ̀sìn ìmàle, àwọn ẹni yẹpẹrẹ, àwọn ẹni òfò, àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn ìsìláàmù o. Wọ́n bá ta sọ lẹ́yìn Ọlọ́run ní ṣe lásán wọn fún wa láwọn máa sọ, èyí lè máa gbọ́ o. Subhana rabbika.